Audio Jungle. Audio Jungle.
Mùdírù kan níbì kan kò lè máa sọ̀rọ̀ oṣù fún yín tí sultan ò tí sọ, mo lè sọ.
Mi ò lè sọ.
Professor tí ó bá máa ń pa ẹ̀ kò lè sọ, kò lè dá sí, bọ́ bá dá sí wọn kó sí lẹ́nu. Àmọ́ ìwọ á ló kó sí mi lẹ́nu. Mú díẹ̀ wá tó bá fẹ́ fi kó sí mi lẹ́nu wípé kò rí bẹ́ẹ̀. So tó bá ti lè rí ìdímú wá, dákẹ́ ẹnu ẹ. So fọ̀rọ̀ sultanu lẹ̀, má máa lẹ̀ mọ́, má máa lẹ̀ mọ́ jà. Tó bá fẹ́ jà, bọ́ta gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ kò wípé ẹ̀hẹ́n ẹ̀jẹ́ àmọ́ ẹ́ kò yẹ kò lè lẹ̀ mọ́, kó má lẹ̀ mọ́ jà. Ẹ̀wọ́ làbọ̀rọ̀ lẹ̀ mọ́ nìkan máa wà lẹ́yìn máa fi jà.
Wọ́n sorun wájú pọ̀ mọ́ tí pàkó.
Ẹ̀ láti sorun wájú papọ̀ mọ́ ti pàkọ́.
Come directly.
So dábọ́ta gedegbe, ọ̀rọ̀ mímọ̀ ni. Ẹ̀ ń ṣẹ́hìdà, so ṣẹ̀hídà yẹn ló láwọn ìtumọ̀ tó pọ̀. Àwọn ìtumọ̀ tó pọ̀ yẹn ó fààyè lẹ̀ fún ijtihad. Ibi tí a bá ti ń lo dìlálà zọ̀níyà, ó fààyè lẹ̀ fún ìgbìyànjú kálukú.
Mímọ̀ rẹ bá ṣe.
Bí mẹ́ bá ṣe máa ìmọ̀ bí mẹ́ bá ṣe máa ìgbìyànjú yẹn ni ká wá tú pé ṣẹ̀hídà sórí ni, ṣẹ̀hídà ṣó bá aláyé ni, ṣẹ̀hídà ṣó jẹ́rìí ni.
Sọ́jẹ́rìí ni.
Tó ráwọn túnmọ̀ ṣẹ̀hídà nù.
Bẹ́ẹ̀.
Polysemic ni ní ìtumọ̀ rẹpẹtẹ. Polysemic word ni.
Kí ẹ ti pé yìí?
Polysemic word.
Polystemic word. Àwọn gílángọ́ ni wọ́n bá mi fi. So ìtumọ̀ oríṣiríṣi tó nínú yìí, a lè tú ṣẹ̀hídà mo rí, a lè tú ṣẹ̀hídà mo bá, a lè tú ṣẹ̀hídà yẹn ni pé ṣẹ̀hídà mo bá àbí mo bá lásìkò ẹ̀, mo wà lásìkò ẹ̀. A lè tú ṣẹ̀hídà sí pé mo jẹ́rìí. So àwọn ìtumọ̀ yẹn ló fàyè lẹ̀ fún ìṣtìhádù, tẹ́ni tó ṣe ìṣtìhádù kan tí wọ́n ò gbọ́dọ̀ sọ yí pé kò sí lójú ọ̀nà, tí wọ́n ò gbọ́dọ̀ sọ yí pé tí ẹni ọ gbọ́dọ̀ mú.
Gbọ́dọ̀ mú.
Ìyẹn ló fàyè lẹ̀ fún wípé ẹwà ẹ̀rí ọba ẹ̀ láyé. Yẹn pé man shahida minkumu shahra, ẹn tó ṣù ní bábá láyé, falyasumhu, kó ya gbà. So by that, àyí gbà fẹ́ni tó ti kú. Ẹ̀gbọ́n
Hayyakumullah.
Àìgbà rẹ̀ fẹ́ni tó ti kú.
ẹn tó ti kú, àwẹ́ wá dé kọ́ á ní pé bàbá mi o, méjì lèmi ó gbà, ń bá bàbá mi gbà kan, èmi náà máa gbà kan. Man shahida minkumu shahra. So man shahida minkumu shahra, ẹni tó bá gán ní oṣù, ó wọlé síbẹ̀ ló fi á pé gígán nìní ókè rírí nù ní. Man shahida minkumu shahra, ẹni tó bá mọ bí tó ń ti lè ka oṣù mọ́, tó bá ká mọ́, ó ṣàhídà ẹ̀ náà nù ní.
Orí náà ni.
Orí náà ni.
Ìfi kan wá ni.
Ó ń fi ìkan wá ní orí náà ni. Ó ka oṣù, ó ka ọjọ́, ó pé pẹ̀lú mímọ̀ ẹni, orí náà ni. Ó fi ìmọ̀ kan wá ní tó fi rí, orí náà ni. So ó wá lè sọ fún mi wípé kó wá sọ wípé hùn àfi kí wọ́n rí o.
Afọ́jú.
Wọ́n fojú rí.
Àfi kán fojú rí, káwọn èèyàn mẹ́ta kan sì lọ rí, kí wọ́n papọ̀ kí wọ́n lọ rí. So àwọn bàbá Sheikh Adam ti kọ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ kalẹ̀ lórí ẹ̀, tíra tán ṣe lórí ẹ̀. So kò ní di kíní tíra yẹn láàyè gbọ́yé gbogbo àwa mùsùlùmí tó kù, àbẹ́ni tó bá jó ní kéwú tó pẹ̀rẹ̀ ló ní kéwú tí ó máa wá táwọn ọgbà professor ni, ọgbà kìnnìkan ni, máa wùlẹ̀ sọ wípé mùdírù kan níbì kan kò lè máa sọ̀rọ̀ oṣù fún yín tí sultan ò tí sọ, mo lè sọ.
Mi ò lè sọ.
Professor tí ó bá máa ń pa ẹ̀ kò lè sọ, kò lè dá sí, bọ́ bá dá sí wọn kó sí lẹ́nu. Àmọ́ ìwọ á ló kó sí mi lẹ́nu, mú díẹ̀ wá tó bá fẹ́ fi kó sí mi lẹ́nu wípé kò rí bẹ́ẹ̀. So tó bá ti lè rí ìdímú wá, dákẹ́ ẹnu ẹ. So fọ̀rọ̀ sultanu lẹ̀, má máa lẹ̀ mọ́, má máa lẹ̀ mọ́ jà. Tó bá fẹ́ jà, bọ́ta gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ kò rí pé ẹ̀hẹ́n kí a mọ̀ ẹ́.
Wọ́n má lẹ̀ mọ́jà.
Kò yẹ kò lè lẹ̀ mọ́, kó má lẹ̀ mọ́ jà. Ẹ̀wọ́ làbọ̀rọ̀ lẹ̀ mọ́ nìkan máa wà lẹ́yìn máa fi jà.
Wọ́n sọ̀rọ̀ wájú pọ̀ mọ́ dípò.
Ẹ̀ẹ́ láti sorun wájú papọ̀ mọ́ ti pàkọ́.
Come directly.
So dábọ́ ta gedegbe, ọ̀rọ̀ mímọ̀ ni. Àwọn tí wọ́n sì wí pé kìní kan Saudi, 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 a ti sọ̀rọ̀ míì, níjọ́ Saudi bá wà lójú ọ̀nà àá sọ, níjọ́ tí ò bá sí lójú ọ̀nà àá sọ. Personality call and treat, issue land treat. Ìtorí mi ni wọ́n ṣe ká wọ́n bú Saudi pákásọ lórí ta ni wọ́. Ìtorí mi ni wọ́n ṣe ń bú Saudi, wọ́n ń bú Ibn Taymiyyah, wọ́n ń bú kìní kan, ta ni wọ́, ta ni Ibn Taymiyyah tá lè sọ̀rọ̀ sí? Tí Ibn Taymiyyah ò bá bọ́ sójú ọ̀nà lẹ́yìn yẹn, ìmọ̀ yàtọ̀ láàrin academic work. Ẹni tó bá lọ university ó gbọ́dọ̀ mọ̀ yàtọ̀ láàrin academic work àti research. Ẹni tó ń ṣe research, ó lè múnú ọ̀rọ̀ ẹnìkan fi jẹ́rìí. Kò ń sọ kò mí ní pé níbi ọ̀rọ̀ tó bá fi jẹ́rìí tó fẹ́ fi tako àwọn tí wọ́n ti ẹ̀ ń pè ní nǹkan gan. Tó yá sí pé èyún ni kò sún tó túmọ̀ yí pé ó tẹ̀lé policy ẹ̀, àbó gba idea ẹ̀, àbó gba ideology ẹ̀. References lásán ni, iṣẹ́ academic work lèyún ni. So tí Sheikh Adam bá sọ̀rọ̀ Ibn Taymiyyah nínú ọ̀rọ̀ tasọ́wúfù, níbi tó ti sọ̀rọ̀ tasọ́wúfù táwọn kan tako tasọ́wúfù, tó sì jẹ́ sí pé àwọn ọmọ kéwú ẹ̀ náà ni wọ́n pera wọn, ní bàbá mú ẹ̀rí wáyé pé ọ̀rọ̀ ẹ̀rí lórí ọ̀rọ̀ tasọ́wúfù, kò mí ní pé bàbá gba fíkìrà ẹ̀.
ما شاء الله.
Àì ṣe dìrásà Ibn Taymiyyah nù markaz ń bí, kò sínú manhaj wa. Azhari tí bàbá dẹ̀ ti lọ gba tẹ́mplẹ̀tì bí wa, Azhari ṣe dìrásà Ibn Taymiyyah rárá, bó ti lòun kó mọ́. Kódà ọmọ tó bá fẹ́ fi ṣe thesis, tó fẹ́ kọ́ ń pa ẹ̀ fún thesis, wọ́n á fa thesis ẹ̀yà ni lọ́wọ́ àmì. Ẹ́ bá sọ̀rọ̀ sókè. Àwọn tó lọ Azhari nù.
Wọn ní ìgbà ní hatman tí ẹni ẹ̀fẹ́ fi Ibn Taymiyyah ṣe dìrásà wala dìrásà tatbiqiyya wala manhajiyya, wọn ní ìgbà rárá, wọn àdè ní ìgbà kàní fúzàjì.
Azhari. Ẹ́ torí afkaru hadama, ó ní àwọn afkaru tó wá hadama yẹn làwa ń sọ wípé Ẹ gbọ́dọ̀ tẹ̀lé irú nǹkan báyìí.
Ẹ máa wó nǹkan.
Ìwọ nǹkan ni a sì pé pípa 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 ṣànẹ́bì ni, kìí ṣànẹ́bì. So bún tẹ́mí àṣẹ wá di ẹni tí a máa ṣe kìíní. So àwọn kan ńgbàtẹ́kọ̀ ò bá yé wọn, so nǹkan tá ń sọ ò lè yé wọn. So principles tí Markaz dúró lé lórí, principle yẹn ló ń gáìdì wa. Ẹnìkan lè júwe bàbá mi fún mi o. Mo bá ṣiṣẹ́, mo wà pẹ̀lú ẹ̀, mo undergo training direct lọ́dọ̀ ẹni, kìí ṣe pé mo wà ń ta.
أبقاكم الله.
Ẹ́
أبقاكم الله.
so bó ṣe rí nìyẹn. Àjọ àwọn èyún ni, àwọn ètè tí ọ̀rọ̀ lèyún ni. Ẹ̀hẹ́n. So nísìn ayyaman ma'dudatin dilala qat'iyya wa dilala dhanniya. Dilala dhanniya ló fún wa láǹfààní láti máa ṣe ijtihadu wa, gbìyànjú mọ ìbẹ̀rẹ̀ àwẹ̀ àti ìjáde nínú ẹ̀, ká máa bọ́ sí, ká má gbàwẹ̀ nú ṣàbánu, ká sì ká má túnú nú Ramadan. So ìgbìyànjú tàbá lè gbìyànjú yẹn, àwọn àfá onífíkíù, àwọn mazahib, àti pàápàá jùlọ fíkíù ala al-madhhab al-arba'a, fíkíù Imam Maliki lórí mazhab Malikiya, Hanafiya, Shafi'iyya,
Ṣáàbì.
Hanabila,
My school of thought.
gbogbo school of thought yẹn, gbogbo wọn ni wọ́n ní different views lórí àwọn ọ̀rọ̀ tá ń sọ yìí, pàápàá jùlọ in tó bá jẹ mọ́ dìlálà dhanniya. So dìlálà kọ̀tíyà kò sí jìyàn nú ẹ̀. So ká wá lo ìmọ̀ Islam ń fara mọ́ mímọ̀. Mùsùlùmí ni àkọ́kọ́ àwọn tó ti ẹ̀kọ́ Yúróòpù ní mímọ̀. Ìmọ̀ tó jiná sára àwọn mùsùlùmí látara ìmọ̀ tán gbà lọ́rọ̀ Ànábì wa Muhammad, tí wọ́n transfer sára àwọn sàábé, táwọn sàábé transfer sára àwọn mùsùlùmí, òun ló bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan léní àti wá fẹ́ ju àwọn nǹkan wọ̀nyí nù, àwọn nǹkan tó já sí pé òun ni basis fún ṣẹ̀ríà Islam.